Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti kéde pé àwọn ó wá gbogbo àwọn èèyàn tó ṣekú pa àwọn ọkọ àtìyàwó kan ní ìpínlẹ̀ Anambra. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra sọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí í wá àwọn afurasí àwọn eléyìí tí ó ṣekú pa ọkọ àtìyàwó kan ní ọ̀nà Enugu sí Onitsha ní ọjọ́rú Wednesday. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé látẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Anambra ọ̀hún, DSP Tochukwu, ó ṣàlàyé pé àwọn rí òkú àwọn ọkọ àtìyàwó náà ní ẹ̀gbẹ́ títì nínú búùtù ọkọ̀ nínú eléyìí tí àwọn méjèèjì ti jẹ́ Ọlọ́run nípè. Ó ní lásìkò ìgbà tí àwọn ń ṣe àyẹ̀wò sí ara wọn làwọn rí i pé wọ́n ní àwọn àpá tó pọ̀ lára, kódà ọ̀pá ọta ìbọn náà pọ̀ lára àwọn méjèèjì pẹ̀lú. Ṣùgbọ́n ní àkókò yìí àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú tó pa àwọn èèyàn méjèèjì, àwọn sì ti kó àwọn òkú wọn lọ sí ilé ìgbókùpamọ́sí láti ṣe àyẹ̀wò irú ikú tí ó pa wọ́n. Lẹ́yìn rẹ̀ ni àwọn ó rí i pé àwọn mú àwọn tí ó ṣiṣẹ́ láabi náà. Àwọn ẹni ọ̀hún ni wọ́n kó sínú ọkọ̀ Corolla kan lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣekú pa wọ́n tán. Nọ́mbà ìdánimọ̀ Corolla ọ̀hún ni AAA 621 EU. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.